Níṣẹ́ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló máa ń rẹ́rìn ayọ̀ ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá. Bẹ́ẹ̀ nínú ìjọba ẹ̀ náà dùn kọjá sísọ. Kódà tí gbogbo àwọn ọmọlẹ́yìn àti olólùfẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu táwọn náà ń fò fáyọ̀, tí wọ́n sọ pé tọ́sí ń kọrin "Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí." Ǹjẹ́ kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ sí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ń yọ̀, tí wọ́n fi ń dunnú, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà tó fi rẹ́rìn ayọ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá? Ó mà ní bí àwọn àjọ àgbáyé tí wọ́n máa ń rí sí ọ̀rọ̀ ìṣòwò ìlú báṣubàṣu àti àwọn tó ń kó owó fún àwọn afẹ̀míṣòfò, èèyàn tí wọ́n ń pè ní Financial Action Task Force, FATF, bí wọ́n ṣe gbé igi kúrò lórí Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu pẹ̀lú ìfowóṣàtìlẹ́yìn fún àwọn apààyàn àti agbésùmọ̀mí, tí wọ́n ṣe gbégi kúrò lórílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n sí lára àwọn orílẹ̀-èdè tí ìwà yìí tó ti gbilẹ̀. Ẹ sì rántí wípé nínú oṣù kejì ọdún 2023, ìyẹn kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tiẹ̀ tó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn lásìkò ìjọba olóògbé Muhammadu Buhari, òun ni àjọ Financial Action Task Force iná ti gbégi lé orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè burúkú tí wọ́n máa ṣòwò ìlú báṣubàṣu ń bẹ̀ àti orílẹ̀-èdè tí wọ́n ti ń ṣe àtìlẹ́yìn pẹ̀lú owó rọ̀gùrọ̀gù fún àwọn afẹ̀míṣòfò, àwọn agbésùmọ̀mí àti àwọn apààyàn. Bí wọ́n bá sì ti gbé irú igi báyìí lé orílẹ̀-èdè kan, ó jẹ́ orílẹ̀-èdè tí àwọn èèyàn ńláńlá tó fẹ́ dá iléeṣẹ́ ńláńlá sílẹ̀ tí yóò máa sá fún rèé o, nítorí pé ìbàjẹ́ ńlá ni fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lọ́jọ́ Ẹtì tí ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá ìní wọ́n jẹ́ kó dìímọ̀ pé ìjọba Tinubu ó ti ṣàtúnṣe sí gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tí àjọ Financial Action Task Force tán fi kan Nàìjíríà, tí wọ́n sì ní wọ́n ti mórí bọ́ báyìí o. Nàìjíríà ò sí lára orílẹ̀-èdè tí wọ́n ń ṣòwò ìlú báṣubàṣu tàbí tí wọ́n ń ṣàtìlẹ́yìn pẹ̀lú owó rọ̀gùrọ̀gù fún àwọn apààyàn àti afẹ̀míṣòfò. Ní kété tí wọ́n kéde ìròyìn yìí ní ariwo ayọ̀ ti sọ nínú ilé Tinubu àti ìjọba ẹ̀, tí wọ́n sì ń fò fáyọ̀. Kódà lẹ́sẹ̀kẹsẹ̀ ní Tinubu pa agbẹnusọ Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà láṣẹ pé kó lọ́ọ́ fi ọ̀rọ̀ síta, òun fẹ́ fi ìdùnnú hàn, òun fẹ́ fẹ̀mí ìmoore hàn. Tinubu ní ní kété tí wọ́n kéde Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ti ń ṣe owó báṣubàṣu lọ́dún 2023 tóun sì gba ìjọba, ó ní òun ò jẹ́ kí eléyìí mú ìrẹ̀wẹ̀sì wá. Níṣẹ́ lòun bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun pé Nàìjíríà gbọ́dọ̀ kúrò lára irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ àti orúkọ burúkú bẹ́ẹ̀, tó sì ní alihamudulilayi báyìí o, òun dúpẹ́ fọlọ́run ọba wípé ó ti so èso rere, àwọn sì ti ja àjàyè. Bẹ́ẹ̀ ni Tinubu wa ní àgbájọ ọwọ́ la fi ń ṣọ̀yà o, ọwọ́ gan kì í gbẹ́rù dórí. Ó ní kì í ṣe iṣẹ́ òun nìkan. Ó kàn sára sí alága àjọ tí ó ń rí sí ìwádìí ìṣòwò ìlú báṣubàṣu ìtàn pè ní Nigerian Financial Intelligence Unit, NFIU, ìyún Alhaja Hafsat Bakari, ìpè iṣẹ́ takuntakun ló ṣe pẹ̀lú àwọn bíi mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, àwọn bíi mínísítà ọrọ̀ ajé, àwọn bíi mínísítà ọ̀rọ̀ ààbò náà lù. Ó ní gbogbo ọ̀nà jọ ṣiṣẹ́ papọ̀ tí Nàìjíríà tó fi bọ́ ní inú orúkọ burúkú tó sọ wọ́n, tí ọ̀rọ̀ yìí tó sì fa ìdùnnú fún Tinubu, ìjọba ẹ̀ àti gbogbo àwọn olólùfẹ́ pẹ̀lú Afẹ́nifẹ́re Tinubu.